If this is your child, will you support Buhari? Tell me. Tell me. If this is your child, if this is your child, will you support Buhari?
I'm telling you,
If this is your child, ìyálọ́jà, ìyálọ́jà. If this is your child, you will support Buhari. If this is your child, you think you will support Buhari? The Obas, if this is your place to be, will you support Buhari? Àwọn ẹ̀ka ní sùúrù ẹgbẹ́ jẹ́ẹ̀tì. Ẹgbẹ́ jẹ́ẹ̀tì. Ẹgbẹ́ ló máa pa yín. Ẹgbẹ́.
Please tell them.
Jẹ́tẹ̀rí ọmọ ọlọ́mọ kan ló dún lọ́rùn yìí ẹ́ wọ́n kò bẹ̀bẹ̀ lọ́rùn láì ṣẹran láì ṣẹran. Aláṣẹ ní káwọn màmá lọ́jà náà jáde aránṣẹ́ sí wọn kán jáde kán jáde kán jẹ́ káwọn ẹ̀dùn kán jẹ́ kẹ́dùn ọkàn wọn di mímọ̀.
What will you do?
Láṣẹ ní kán jáde o. Káwọn màmá yìí jáde, káwọn kán jáde. Ọmọ kan náà, ọmọ ọlọ́mọ kan náà kàn bẹ̀bẹ̀ lọ́rùn yìí. Àwọn ọmọ ọmọ yìí rì.
What will you do?
Abiyamọ ni wá.
Yes.
Ó yẹ jókòó.
This is your uncle. Respect this.
Ó yẹ jókòó kẹgbẹ́ dání bẹ̀.
I respect this child.
Ẹgbẹ́ yẹn dání màmá.
Ṣé àwọn
I respect everything.
màá ṣe wọ́n yẹ búṣà ọmọ lọ́mọ?
If this is your child, what will you do? If this is your child, what will you do?
Okay.
This is crazy.
If this is your child, if this is your
Ẹ ti ń lọ.
This is touching.
Okay, máa rí Saturday.
Wọ́n ṣe ń pa wọ́n Nàìjíríà lẹ́rí yẹn o. Their silence is killing us. And that's yes. Ọ̀rọ̀ ikọ̀ United Nations.
United Nations.
Yes. Please share it. Let the whole world know what is going on in Nigeria. We are not freaking playing here. We are not playing. This is what is going on. This is the way they are slaughtering them like a rat. This is why they are killing them. That is why we are out here.
United Nations.
So this is the reason why. Ọmọ náà kọ̀ bẹ̀ bọ̀ lọ́rùn torí Ọlọ́run yẹn. Nǹkan tí gbogbo wa ṣe ń jáde ni o.
If this is your child, what will you do? What will you do? Ìyálọ́jà, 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 ìyàwó governor Ṣèyí Tinubu, all the first ladies. If this is your child, what will you do? Ọba Olúlọ́ba Ọ̀yọ́, Olúbàdàn, if this is your place to be, what will you do?
Gbogbo àwọn ọmọ Olúbàdàn náà á lọ sùn ṣé bó rí bó ṣe.
What will you do? United Nations, President Joe Biden, President Joe Biden, if this is your son,
Nǹkan ká pè wọ́n kán jáde ni. Wọ́n tẹ̀ wọ́n kán tẹ̀lé wọn lẹ́yìn.
President Joe Biden,
Àwọn ò bá wọn jà. Wọ́n rí tó ń lọ bẹ̀ ó kàn wọ́n ni.
if this is your son, what will you do?
Wọ́n gbé jáde.
Thank you. Thank you. I'm calling on future President Joe Biden. Let Joe Biden see me. Let Joe Biden see me. If this is Joe Biden, President son, what will Joe Biden do? What will you do?